Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àbúrò dàpọ̀ yìí tí ní London. Àwọn Ṣèyí Tinubu. MC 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 Olúwa ọmọ. MC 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 Olúwa ọmọ. Ọmọ Akínsọ̀yà. Akọ̀rọ̀ tẹ̀tẹ̀ tẹ̀. Ẹ̀kọ́ àgẹ̀tẹ̀ tẹ̀tẹ̀ tẹ̀. MC. Olórí ọmọ wa. Akọ́ Emmanuela. Bàbá Adámilọ́lá. Akọ níwájú adájọ́. Ẹ bá mi kí olú ọmọ. Ẹ bá mi kí MC o. Àwọn olórí ọmọ wa, àgìlẹ̀ ìjẹ̀bú. Àìdẹ́ wá sí o, àgbà nínú nílùú o. Gbogbo àláìdá. MC ló sọ pé. Gbogbo àláìdá dáadáa. MC Olúọmọ. MC. Wọ́n lé ẹ, wọ́n ṣọ́ ẹ gidi. Wọ́n lé ẹ, wọ́n ṣọ́ ẹ gidi. MC. Àwọn sẹ́gọ̀sẹ́gọ̀. Olúọmọ. Àwọn sẹ́gọ̀. Sẹ́gọ̀sẹ́gọ̀ àwọn ṣókì. Nínú Amẹ́ríkà. MC. Àwọn tó pète pèrò. Ìgbẹ́ kìtì ẹ̀ bàjẹ́. Àwọn tó pète pèrò. MC. Kàkà kí wọ́n gbàdúrà. Olúọmọ. Ọmọ ọlámẹ́ Olúmọ. Olúọmọ. MC.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.